Ẹ ǹlẹ́ o, ṣé dáadáa lẹ wà? Ẹ káàbọ̀ sí day 13 of 90 days of practicing speaking Yoruba. Nílé ìdárayá, at the gym, part two, apá kejì. Now repeat after me. Ṣé o fẹ́ bá mi lọ sí gym? Do you want to go to the gym with me? Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Let's say it together. Ṣé o fẹ́ bá mi lọ sí gym? Mo ti pèsè aṣọ ìdárayá fún ẹ. I've provided workout clothes for you. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Mo ti pèsè aṣọ ìdárayá fún ẹ. Ṣé o ti sáré lórí treadmill rí? Have you ever run on a treadmill? Now let's say it together. Ṣé o ti sáré lórí treadmill rí? Ó yẹ kí n sáré fún ìṣẹ́jú 10 láàárọ̀ yìí. I'm supposed to run for 10 minutes today. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Ó yẹ kí n sáré fún ìṣẹ́jú 10 láàárọ̀ yìí. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún yín. Ìdárayá tòní tẹ́ mi lọ́rùn. I'm satisfied with today's exercise. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Ìdárayá tòní tẹ́ mi lọ́rùn. Ara mi ń dùn mí, ṣùgbọ́n mo fẹ́ parí ẹ̀. My body is aching, but I want to finish it. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Ara mi ń dùn mí, ṣùgbọ́n mo fẹ́ parí ẹ̀. Jẹ́ kí n lọ wẹ̀ jàre, mo ti parí ìdárayá tòní. Now let's say it together. Jẹ́ kí n lọ wẹ̀ jàre, mo ti parí ìdárayá tòní. Ẹ kúṣẹ́ takuntakun, ẹ jẹ́ n ṣáyé látẹ́wọ́. Mo dúpẹ́ pé mo ní àǹfààní láti ṣe ìdárayá. I'm grateful I can exercise. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Mo dúpẹ́ pé mo ní àǹfààní láti ṣe ìdárayá. Tó ẹ ṣé púpọ̀ o. Please like, share and subscribe. And if you're looking towards starting your course, starting your lesson with me, please hit my DM. A máa ríra lọ́la fún day 14 of 90 days of practicing speaking Yoruba.